Gbogbo àwọn àfáwà pátá ló ń bá kẹ́ gbogbo wọn. Ìdí ọpẹ́ afọ́lọ́run ní Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nínú ẹ̀kọ́ tó kọ́ wa tí ó fi mọ pàtàkì ìrìn àjò. Bẹ́ẹ̀rẹ̀ bá lọ sájò, kò sẹ́ni tó lè mú padà sílé ìbá sọ́lọ́. Lóbi tẹ́ bá ń lọ, ẹ̀sì wà sí àkàlẹ̀, ẹ̀sà sọ́lẹ̀. Ebi Ànábì fi àrìn àjò ní kó ló tún bá àsìkárù kalẹ̀ fún. Bí èèyàn bá lọ sí àjò tó padà sílé, èèyàn wà á dá ọpẹ́ fọ́lọ́run pé ọba tó dá padà sáyé rẹ̀. Àṣẹmọ́ wa lọ sájò. Àwọn tó fa tẹ́lẹ̀ yìí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà tá àti lé. Ní ìṣẹ̀lẹ̀ tí ọkàn ni gbàgbàgbà. Ń bẹ́nu ìṣẹ̀lẹ̀ náà bọ́lọ̀ ń ṣe sáyé náà nù. Àfọ́ ọ̀jọ̀gbọ́n ní samaniyatun lil mar'i la budda an yura.
Samaniyatun lil mar'i la budda an yura.
Wa laysa.
Wa laysa li kulli mar'i minhu samaniya.
Surur.
Sururun wa huznun wa ijtima'un wa furqatun wa usrun wa yusrun thumma saqimun wa afiya. Wa usrun wa yusrun thumma saqimun wa afiya.
Lọ́ní lérí nǹkan mẹ́jọ yìí láàmà lọ ayé lérí.
Samaniyatun lil mar'i la budda an yara.
Pé yóò rí ohun irọ́ ni ó rí. Àkọ́kọ́ ń bẹ.
Sururun.
Bàbá wà láyé a máa dunnú.
Wa huznun.
A sì máa banújẹ́.
Wa ijtima'un wa furqatun.
A kójọ, a sì túká.
Wa usrun wa yusrun.
Arọ́dẹ̀ wá ń bẹ. Yóò sì ní wá ń bẹ.
Summa saqimun wa afiya.
Thumma saqimun wa afiya. A sì ṣàìsàn bẹ́, a sì gbádùn. So lẹ́nu gbàtà sí ilé òní sí bí ọ̀sẹ̀ méjì lé, èyí tó jẹ́ dùnú bẹ́m̀bẹ́, èyí tó jẹ́ bànújẹ́ bẹ́m̀bẹ́. Inú èyí tí bànújẹ́ bẹ̀ àkọ́kọ́ ni bàbá wa Justice Ahmadu Bello Afálá Al-Qur'ani. Ìyànjú àwẹ́kọ̀ Nàìjíríà gangan lọ́sẹ̀lẹ̀ ní ọdún kọ̀lá. Tọ́. Òun ló mú mi gbà lọ láàárọ̀ ọjọ́ ọdún ní ọjọ́ ilẹ̀ kí rí pẹ̀lú àníyàn gbogbo ya wọn ó kí ìrun láago 2. Bàbá kí tán, àlejò lèmi tó àbùkí kí máa bọ̀ wá sẹ́kọ̀ọ́. Gbọ́dọ̀ wọn kádàrà wọn ní ìrun dáago 4. Àkóso mo fẹ́ dó tí fi wá bá fláìtì lálẹ́. Àtàdúrà àkínwákú mbẹ́. Odidi kan gbòógì lèyí mu. Nínú tí a ń ṣàfẹ́kù tí a mọ̀ yí pé àṣàfẹ́kù rẹ̀, wáwá ìmọ̀ lọ́kùn sí. Àmọ́ bí a bá nìkan báyìí lòdì, òun ni ti Justice Ahmad Ọlárẹ̀wájú Belgore. Nǹkan tá a lùsì lára Justice Ahmad pọ̀ gan-an. Òfò tó sì ṣe wá pọ̀ ń bẹ. Ìlọrin, Humuma, àwọn Markazi, khususan àti Darul Ulum. Àmọ́ Ọlọ́run ló mọ èrò rẹ̀ ló sì máa bí sí tó ń kẹ́. Iná lánàá dìrí ni.
أشر أريد بمن في الأرض أم أراد به ربه رشدا.
Kọ́lọ́mù kó fi ìkẹ́ kún kẹ́, àánú kún àánú, àforíjì kún àforíjì, ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run fún Bàbá Justice Ahmad Ọláwájú Belgore.
Àmín.
Kọ́kẹ́ wọn káwọn tó bí wọn, kó sì fi wọ́n lépa báwọn ẹni rè
آمين.
tí wọ́n tara wọn jáde. Bàbá ọba lùlọ́nà àdúgbò agbègbè rẹ̀. Ẹ̀dẹ́ àwa gbẹ̀rẹ̀ kan sí. Ẹ̀dá gbẹ̀rẹ̀ kan sí.
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́mbà rọ wọn lójú. Owó tí ń jẹ́ fámìlì náà tọ̀rọ bàbá wa fámìlì rẹ̀, Ọlọ́run mọ́túnjá rírí ẹ̀ máa ọlá Nabi Muhammad.
آمين. صلى الله عليه وسلم.
Ẹ̀kejì tó tún rí bẹ́ẹ̀, òun ni former senator Abdul Rafi Ibrahim Adébáyọ̀. Mo ti wà ní ọ̀hún kí ti Senator Abdulrafiu tó ṣẹlẹ̀. Tí senator náà jókè pípọ̀. Àmọ́ ìwà ìdá kẹ́dọ̀ tọ́jú ẹ o, kẹ́dọ̀ tọ́jú ẹ, ìwà yẹn máa tẹ̀lé yàn. Lẹ́yìn bá ní àfẹ́ máa ṣe ìròyìn Senator Rafiu, ilé òkun wúrà ní kú. Àmọ́ kankan mo fẹ́ mú bẹ́ẹ̀. Ẹ̀dá kan ni tẹ́ bá pè tí kò bá gbé, tó bá rí miss call yóò pè padà. Kọ́ra bó jí òru Senator Rafiu pé tó bá sì rí mẹ́sẹ̀jì yóò reply message. Wọ́n tí wọ́n ń pè é nígbà tí ń gbúrò ẹ̀ pé ah, ó Rafiu wà ó pé kò dá kọlù padà text message, kìí ṣe ìwà ọmọkùnrin yìí. Àìrí àìgbọ́n kankan pẹ̀ òun pé tó sí ìpín kankan ti rọ́ọ̀gì sá lórí máa fàdúrà lépa bá jọ láti kárí gbogbo bí ọba wà àti ojú Ọlọ́run sàtò àti irú ìṣesí tó ọba wà ń bẹ kó tó di pé agbọ́lógì pé Ọlọ́run pè lọ sọ́dọ̀ tó. Bí ọkọ̀ nílé ayé rí, kò mí nìpẹ́ tó kọ́ wọ mọ́tò ní kọ́kọ́ bọ́lẹ̀, olúkàlùkù bá dé bus stop rẹ̀ yọ bọ́ọ̀lẹ̀ náà ni. A máa tọrọ kágùn lẹ́bi láyé ká sì dàgbà ń bẹ́. Àmọ́ bí àgbà yan ọjọ́ tí yẹn sí láyé kọ́ ní bàbàrà kí ló gbé bẹ̀ sí lọ́mọ́ta. Ẹlòmíì pẹ́ńbẹ̀ náà kú waste ẹ̀ náà ni. Ẹnu ọba tọ́dún sẹ́tọ̀rọ̀ àfíwù lò ó lò dáadáa o. Inú mi sì dùn pọ́lọ́ ní káwọn èèyàn orí náà rí dáadáa rẹ̀. Pẹ̀lú bí ìjòkó fìdá àwùjọ mẹ́jọ ṣe lọ lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó wáyé mẹ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà lọ́dọ̀ àmọ́mọ́fà náà tó ó lò dáadáa. Ó jẹ́ jọ́ ọjọ́ mọ gbọ́ pókú yẹn mo ní Rafiu kí wọ́n ṣe lónìí o, oore ni wọ́n bò mọ́lẹ̀ ni. Oore ni wọ́n bò mọ́lẹ̀ wọn, àmọ́ náà wọ́n sì bò mọ́lẹ̀ ni. Àbá ni wọ́n bò oore mọ́lẹ̀, wọ́n bá mọ́nà mọ́lẹ̀ àti wà. Òun ni wọ́n sì ní. Àìsí ìmọ̀ èèyàn ń bọ̀ wà láyé, ọba lọ tán yìí náà ni. Ẹ̀bùn ni Senator Rafiu jẹ́ fáwọn tó bí, ẹ̀bùn ló jẹ́ fún ìlú ẹ̀, ẹ̀bùn ló jẹ́ fún Kwara State, ẹ̀bùn ló wá jẹ́ fún former Senate President Dr. Bukola Saraki. Táwọn náà mọ̀ pé òun ló ṣe odidi èèyàn tó nígbà wà lájò tí ẹ̀ náà tó ṣẹlẹ̀, Ọlọ́run kó kẹ́ kó gẹ̀.
آمين.
Ọlọ́run kó yọ́nú sí i.
آمين.
Ọlọ́run kó gbàbọ̀ rẹ̀. Àtàwọn àmì náà bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ tí a sí ní ilé, kódà nínú àwọn jàmá bẹ́ẹ̀ ìyá Sakaria. Àmánú ẹ̀ bẹ́ẹ̀ tún sọ pé èyí náà wẹ́ ṣẹlẹ̀ pé sùúrù
وحزن.
Ìbànújẹ́ wà, ìdùnnú náà wà. Èyí tó bá jẹ́ ìbànújẹ́ ní ó máa jẹ́ tásíà, èyí tó bá jẹ́ dùnnú ni wọ́n ń pè ní táníà. Táníà bẹ̀ tí ń jẹ́ dùnnú sáà kíyàn kó oríire òní ti bẹ́ẹ̀ bí bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin àti gbogbo ẹ̀rọ bẹ̀rẹ̀ kan láti bẹ̀rẹ̀ kan.
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Kọ́lọ̀hún bá wa fún wọn ní gúngún ẹ̀mí
آمين.
tọ́nara tán ní o àtàláfíà. Ọlọ́run bá fún wọn ní gúngún ẹ̀mí tọ́nara tán àtàláfíà. Ọlọ́run bá fún wọn ní gúngún ẹ̀mí tọ́nara tán àtàláfíà. Bá ṣe wọn lárúgbó ọba, Ọlọ́run bá ṣe wọn lárúgbó ọba. Ọlá títóbi ọlá ìjẹ́kan rẹ̀, ọlá tóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan Ọlọ́run. Gbogbo tọ́lọ́run fà mẹ́ kójọ fún wọn, má fi bínú ẹ̀ tó ká o, má fi bínú ẹ̀ tó ká o. Gbogbo tí wá ń jẹ́ àwọn pátápátá, àtìgbà wọn ni àtàgbà wọn ni, má fi kàn dààmú wọn bẹ́ẹ̀, má sì fìlú dààmú wọn, má tùlù ká máa lérí. Gbogbo tí Ọlọ́run ọba tó ti rọ̀ fún wọn, tó ti tẹríba fún ọjọ́ kan gbé ní òkè sí ọlá nàbí wa Muhammad. Má sì lè ní ẹyọ kan tó kù tó ń wó sí láyé o. Ọlá gbogbo bí wọ́n ti ṣàdúrà tí wọ́n dárúkọ fún wọn, wọlé ìta náà sí jọ́ nìna. Ọlọ́run dákun mọ́sá gbà bẹ́ fún bàbá ọlọ́lá bàbá ọba lọ́rí. Ọlọ́run jẹ́ wọ́n sọ́pọ̀lọpọ̀ ọdún, Ọlọ́run jẹ́ wọ́n sọ́pọ̀lọpọ̀ ọdún, Ọlọ́run jẹ́ wọ́n sọ́pọ̀lọpọ̀ ọdún. Ọlá nàbí wa Muhammad. Lákàrí jẹ́ àpò ìlà.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم، فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bí a ti kí bàbá wa ọlọ́ọ̀bà lórí tá kí wọn fún ti Justice Ahmad náà la kí wọn fún ti bàbá wa Dáúdù Bàlá náà. Ìyẹn tí wájú ní Ramadan, fọlọ́n bá kẹ́ bàbá náà, kọ́gẹ́ bàbá náà, kọ́ yọ́nú sí wọn.
آمين يا الله.
Kúrò aláwọ̀ mẹ́ta pẹ̀lú bismillah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bá ti kí bàbá wa ọlọ́lá ọba lórí fún ti àwọn justice wa Ọlárẹ̀wájú Ahmadu Bigore afáàlá al-Qur'an, tó àkí gbogbo tí ń jẹ́ fámìlì látọ̀rí bàbá wa àgbà Alfa Bigore, bẹ́ẹ̀ lákí bàbá Mudiru Markaz náà, àti kí gbogbo tí ń jẹ́ nẹ̀kọ́bà Markaz lápapọ̀ látọ̀dọ̀ bàbá wa Sheikh Dr. Yusuf Muhammad Yusuf Ilala. Ẹ kárí gbogbo tí ń jẹ́ nẹ̀kábà Markaz Ilala pátápátá tí ò kù síbi kankan tí nǹkan sí wa. Ọlọ́run dákun bá wa sẹ́rù ẹ̀ ma.
آمين.
Ọlọ́run dákun bá wa sẹ́rù ẹ̀ ma.
آمين.
Ọlọ́run dákun bá wa sẹ́rù ẹ̀ ma.
آمين.
Ọlọ́run dákun bá wa sẹ́rù ẹ̀ ma. Ọlọ́run àti tóbi Ọlọ́run lájẹ̀ká rẹ̀. Kò sí ìlú. Ọlọ́run mójútó gbogbo wa tá a kú.
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Nínú àwọn tọrọ bẹ́ẹ̀ náà ni bàbá alájẹ́ ẹlẹ́rù kúrò aláwọ̀ pẹ̀lú bismillah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àwọn afi àánú Ọlọ́run àbí Ọlọ́run jẹ́ sáwà náà kú sórí dáadáa o.
آمين.
Sáwà náà kú sórí Dáadáa.
آمين.
Sáà náà kù sórí dáadáa o.
آمين.
Ọlọ́kùnrin àkóso méjèèjì.
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس.
ومن شر النفاثات
ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n wá wà nílùú bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Àlífà Àdàbíyà, ẹ̀ka lókun àwọn àgbàlagbà bẹ̀rẹ̀ kún bàbá mọ́mú àgbà, bàbá mọ́mú ní Màlẹ̀, bàbá mọ́ Gàmbàrí, àwọn ọmọ tó ń tọ́lọ̀ mú bàbá mọ́mú Gàmbàrí pa fún lálùbáríkà. Bàbá wa Jánáṣì ni wàbà náà ni bàbá wa ní sóró ni ọ̀kàràmù àgbà, bàbá wa kàmá ni bàbá Sẹ́ríkì Màlámí ni bàbá alágbàdì ní lágbàdìgídé ọmọ ní ìbádùn ní ká gbogbo àwọn àgbàlagbà nílùú, bàbá olúkọló ní gbogbo àgbàlagbà, bàbá mání ni. Ọlọ́run bá mú olùdó májẹ̀ má fi lú dààmú wa o. Ọlọ́run má fi lú dààmú wa o. Ọlọ́run má fi lú dààmú wa, má wàhálà wa, má túlù máa lérí, fi wá lọ́kàn balẹ̀ ń bẹ́. Gbogbo àwọn tó ṣe lógo wa tó ti fi pọ́n wa lé, Ọlọ́run má gbà wọn lọ́wọ́ wa. Ọlá tó tóbi rẹ, ọlá jẹ́ kan rẹ, ọlá Ayatul Kursi.
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض.